Record ara wa.
Fún mi lórúkọ Jésù.
Gbogbo yín pátápátá. Kò ní da fún gbogbo yín pátápátá. Àjọ fẹ́ record ara wa. No, I got to record. I got to record. What sort of nonsense tẹ́ bá lọ́kọ̀ lẹ́ mọ̀ pé kọ́tà ń ṣe alright.
Let it go, let it go.
Tágbà yín bá tó lé ẹ̀ ní máa ṣerú kọ́tà ń ṣe sá.
Because ọlọ́gbà ọlọ́gbà àbíkẹ́ yọ báyà rẹ̀ sọ̀rọ̀.
Nonsense is that?
Ògbé kan tó ṣẹlẹ̀ ní ọbẹ̀ sílẹ̀kùn ìyàwó ẹni kó má sílẹ̀kùn dẹ̀ sílẹ̀kùn.
Nonsense wo ni ẹ? Ṣé yẹn lè Somebody
Ṣọlá ṣe ìyẹlẹ ní ṣọlọ́kọ. Àyà lọ́kọ rẹ̀. Ọ̀sùn ẹ̀yà kò gbẹ́sùlẹ̀ sílẹ̀kùn mọ́tò.
Ẹ sọ̀rọ̀ sí mi bí tí mo wà.
Ọ̀yà sílẹ̀kùn.
Talking to me to my face?
Ó fẹ́ sílẹ̀kùn àyà ẹni kó má sílẹ̀kùn.
For what reason?
Right now, just
Àjọ máa record ara wa ń bì ní. Ìwọ bọ́ ọba ìyàwó mi sùn, tó bá bọ́ ọmọ mi sùn. Ó sọ̀rọ̀ message ọmọ mi.
Ẹ wo mọ́tò, ẹ wo mọ́tò, ẹ
Ẹ fẹ́ record ara wa ni. Sódà alẹ́ rí kọ́tà máa ṣọ́ ọlọ́pàá tọ́lọ́pàá bá dé.
Wọ́n bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ ṣe ẹ lọ́wọ́ send message, ẹ lọ́wọ́ send message.
Message wà ń bí. You message my daughter. For what reason? You message my daughter after fucking the mother. The nonsense wo ni ẹ? Ẹ dẹ̀ ń record. Ẹ á sọkúsọ. Ṣé bẹ́ẹ̀ bímọ ọkùnrin sà? Abẹ́ bímọ ọkùnrin ni. Àsọ́bọ̀ wá ké.
Those are Church lele if
Not everybody. No, that's part of the topic.
No, but what I'm saying is
That's the part of the topic.
If anybody Sorry sir, if anybody Anybody bá ní personal, come and address a personal.
That's the point about it. Bẹ́ẹ̀ bímọ ọkùnrin.
This is church.
No, he was talking about me, pointing at me. That's what caused it. I shouldn't have talked.
Ẹjọ́, ẹjọ́.
No, he was pointing at me. It's completely wrong. I will never take it.
Ẹjọ́ sir.
The nonsense wo ni ẹ? Láti bo síbo ni?
Ìkan tó wà bí ìkan tó
Àbí kí n lọ síbo? Kí n kúrò chọ́ọ̀chì?
No, ẹ
Kí n kúrò chọ́ọ̀chì? Don't touch me.
Ẹjọ́ sir, ẹjọ́, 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 ẹjọ́,
The nonsense wo ni ẹ? You pointing at me? Àgbàyà òṣì. Bàbá yín ò tó lé.
Ìyàwó Kò dẹ̀ sí.
Sort of nonsense is that? Kí ló kàn pẹ̀lú ogun nonsense yẹn?
Wá jókòó.
You fuck my wife, you want to fuck my daughter? Fuck my wife and fuck my daughter? For what reason? Wọ́n ń ṣeré ẹ̀ ni. Your message to my daughter is here.
None of them is asking
Kumi replied you. Kumi's reply is here. Your reply to Kumi is here. And Kumi replied you again. January, December, so January 1st. You send a message to Kumi. You send a message to Oba Yasuto. You send a message sọmọ. Are you with me now? Ọmọ send ẹ̀ sẹ́gbẹ́ ẹ̀. Ẹ̀gbọ́n ẹ̀ message ẹ̀ reply ẹ̀. Ọ̀gbọ́n tún send message ẹ̀ padà. Motherfucker ṣe èrè.
Personal stuff iwájú
Iwájú ọlọ́ṣẹ́lẹ̀ ọlọ́run ẹ̀kọ́ ti máa ṣe lé. Àfọ̀fọ̀kọ́ ba ṣọ́ọ̀ṣì jẹ́. Ó fòfò ba ṣọ́ọ̀ṣì jẹ́ completely. Wọ́n dẹ̀ pọ́n ẹ̀ lẹ́yìn kiri. A ṣí èrè òṣì.
Ìgbà tó jọ ná 30,000.
Motherfucker, wọ́n ló gbẹ̀yà mi, wọ́n lè gbẹ̀yà mi ní bo.
Ìgbà tó jọ ná 30,000.
Wọ́n lè gbẹ̀yà mi ní bo. Láti bo sí bo. No, don't tell me to keep quiet. I'm not keeping any quiet. Irú nonsense wo ni ẹ? Tó bá bí ẹ ń léèrè, wàá mọ bó ṣe ń hùwà. Tó bá bí ẹ ń léèrè, wàá mọ bó ṣe ń hùwà tí Olúwaládé. Sort of nonsense is that? Wọ́n bí èmi léèrè, that's why I'm acting like this.
Ó ti tó bẹ́ẹ̀, ó ti tó.
Wọ́n bí mi léèrè.
Kò filẹ̀.
Tó bá bí ẹ ń léèrè, òní chọ́ọ̀ṣì ìyàwó oníyàwó.
Ẹ ṣàyà rẹ.
Ìyàwó mi kọ́, that's why.
Ẹ ṣàyà rẹ. Ọmọ rẹ
Look at my wife. Má tọ́ má tẹ́ sọmọ mi mọ́.
Ọmọ rẹ kó sọ bá ṣe ń tẹ̀sí ọmọ rẹ, àìgùn kan yẹ kójú ẹ̀ rí.
Yeah. Don't test any of my children anymore. Nobody. Àjọmọ̀ fídíò ara wa lẹ́ni ni bó jẹ́ bí tá a bá fẹ́ send ẹ̀ sí ká máa send ẹ̀ lọ.
Anybody tó bá record the things, nǹkan tí o bá ti glorify God.
Táyé fìyẹn lẹ o sí court, o sí court nígbà tí pásítọ̀ ní mo mú 2x4 pé mo mú wá sọ́fíìsì, mo wá lù mọ́ lórí nínú court.
Àjọmọ̀ record ara wa ní ẹlẹ́ni. Àbóṣe wa ni ẹ sá.